Tèmi nílé lóko, mo tún kí yín pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò mí. Èmi ọmọ yín náà ní Àdìsá Àró Jagunmólú èdè ní gbogbo ilẹ̀kílẹ̀. Kí ni tí mo tún mú wá lọ́jọ́ òní? Òun ní ìpèdè kan tí gbogbo wa máa ń pè pé késekése lẹ tí ì rí, kàsàkàsà ń bọ̀ lẹ́yìn kàsàkàsà bàbá késekése. Ìtàndòwe ni kíní yìí, inú ẹsẹ̀ fásì ni kíní yìí ti jẹyọ. Báwo ló ṣe rí bẹ́ẹ̀? Ni pé késekése lẹ tí ì rí, kàsàkàsà ń bọ̀, kàsàkàsà bàbá késekése. Adífá fún àgbègbònìwọ̀nràn tí ń sawó lọ sílé oníkoromẹ̀bí, oníkoromẹ̀bí abaya dọ́kọ. Ó ní fífẹ́ ní fẹ́ mi o, fífẹ́ ní fẹ́ mi o, àgbègbòrò ọ̀nì òkúkú tú mi lẹ̀, fífẹ́ ní fẹ́ mi. Ọkùnrin kan ní orúkọ rẹ̀ ń jẹ́ Oníkoromẹ̀bí. Ó ní ìyàwó kan, ìyàwó yìí sì jẹ́ alágbèrè. Ọkùnrin kan ò ká rí, tó bá ti ṣe yìí, yóò tún lọ síbòmíì. Tọkọ rẹ̀ bá ti mú un, yóò fi lílù tó ń ti ìkúùkù ṣe é léṣe. Gbogbo bí ọkọ rẹ̀ ṣe ń lù yìí kò tẹ́ ẹ lọ́rùn. Wọ́n bá ti lù tán tó sunkún, ọjọ́ kejì yóò tún ṣe ohun tọkọ rẹ̀ bá wí lé lórí. Ọ̀rọ̀ yìí ti wá sú ọkọ yìí, èyí tó ká mọ́gbẹ̀yìn ó kọjá kà sí nǹkan. Bí Oníkoromẹ̀bí bí ó ti di ìyàwó rẹ̀ lọ́wọ́ lẹ́sẹ̀ ni tó sì jù sínú yàrá. Báyìí ni Oníkoromẹ̀bí ṣe lọ sí ọ̀dọ̀ babaláwo tí ó sì ní kí wọ́n yẹ òun lọ́wọ́ kan ìbòwò nípasẹ̀ pé ìyàwó òun tó ń ṣe ìṣekúṣe ní gbogbo ìgbà. Òun ti bá a wí, òun ti lù ú lù ú lù ú, òun ti fún un gbẹ́rugbẹ́ru, síbẹ̀ kò jáwọ́ nínú à ń ṣàgbèrè. Àgbègbònìwọ̀nràn tó jẹ́ babaláwo ṣáájú ló bá tẹ̀lé pé kó jẹ́ kí àwọn jọ dé ilé rẹ̀ láti lọ wo nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí ọmọbìnrin náà kó lè má jẹ́ ojú lásán. Bí Àgbègbònìwọ̀nràn àti Oníkoromẹ̀bí ti délé, Oníkoromẹ̀bí dúró síwájú ìta, ó sì nawọ́ yàrá tí ó ti ìyàwó rẹ̀ mọ́. Àgbègbònìwọ̀nràn wọlé. 20 ìṣẹ́jú lọ, Àgbègbònìwọ̀nràn ò jáde. 30 ìṣẹ́jú tó fi dórí 50. Ẹ̀rù bẹ̀rẹ̀ sí ní ba Oníkoromẹ̀bí pé èmi ní wàá ń ṣẹlẹ̀ sí babaláwo tó ti wọlé látàárọ̀. Gbígbéra tí ó gbéra láti wọlé láti ṣílẹ̀kùn pé kí ló ń ṣẹlẹ̀ nínú yàrá lọ́hùn. Bí Àgbègbònìwọ̀nràn ṣe ní kó ń súnmọ́ ìyàwó Oníkoromẹ̀bí láti tú ọwọ́ rẹ̀ sílẹ̀, ṣe ni ìyàwó Oníkoromẹ̀bí fà mọ́ ní pápá jànjàn tó sì dì mọ́. Níbi ibẹ̀ làwọn méjèèjì ti fipá lu òtúrúpọ̀n náà ti ń bára wọn ṣe àjọṣepọ̀ lọ. Gélété ni Oníkoromẹ̀bí bá Àgbègbònìwọ̀nràn àti ìyàwó rẹ̀ tí wọ́n ń bára wọn mú nǹkan lẹ̀. Ẹnu túbọ̀ ya Oníkoromẹ̀bí pé àá, babaláwo tí mo pè wá kó wá bá mi wo nǹkan tí ń ṣe ìyàwó mi ló ti ń bá ìyàwó mi sùn. Ìbínú gbé wọ̀, ó sì mú àdá, ó bẹ́ orí babaláwo sílẹ̀ lẹ̀. Òun ló wá sọ ìpèdè yìí jáde lẹ́nu pé àá, àṣé késekése ni mo tíì rí pẹ̀lú gbogbo nǹkan tí ìyàwó mi ń ṣe. Kàsàkàsà tó wá ní ti babaláwo tí mo tún pè wá pé kó wá bá mi tánràn tó tún bá ìyàwó mi sùn. Látìgbà náà ló ti wá di òwe tí wọ́n máa ń sọ pé ẹni tá a pè kó wá wo gọ̀bì tó wá tún sọ pé kí rèé gọ̀bìgọ̀bì. Wọ́n fi ń kì í pé késekése lẹ tí ì rí, kàsàkàsà ń bọ̀ lẹ́yìn kàsàkàsà bàbá késekése. Adífá fún Àgbònìwọ̀nràn tí ń sawó lọ sílé Oníkoromẹ̀bí, Oníkoromẹ̀bí àbáyá dọ́kọ. Títí ìgbà míì tá a tún jọ máa mú mi wá lákọ̀tun. Èmi ni ọmọ yín, olólùfẹ́ yín, Jagunmólú èdè ní gbogbo ilẹ̀kílẹ̀. Ẹ like page mi, ẹ subscribe sí i. Oríṣiríṣi àwọn ọgbọ́n ohun òye ni ẹ máa bá pàdé ńbẹ̀. Mo gbàdúrà pé láfíà nú yín kò ní di ohun tẹ́ ẹ máa náwó lé lórí o. Ó dìgbà kan náà.